Ẹsẹ̀ tí bàbá ẹ gbé pẹ̀lú àwọn ẹ̀mí èṣù, àwọn ọ̀daràn, àwọn èèyàn burúkú, òun ni wọ́n náà fẹ́ tọ̀ yìí. Tó lè rí ẹsẹ̀ tó gbé yìí, òun ló máa ṣokùnfà ikú ẹ̀.
And I'll be the biggest musician.
Na just one thing I dey wait now, make my music just make it just blow like this.
So, what the? So you don't believe me? I will be bigger than Two-Face.
Yes, indeed.
And I will be his manager.
Ogbu apa tempiri Ìsàlẹ̀ Èkó no go sleep.
A million and one people willing to die for a cause they know absolutely nothing about. How?
I could be you.
Hey, baby.
Jọ̀wọ́ lélẹ̀ ńlọ́jọ́ kú ẹ dé.
Eme n'obi ebele. Ma Chukwu. Eme n'obi ebele chaa.
Ṣé pé Ifeanyi ti lọ?